Koiki Media bring the world closer to your doorstep. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Koiki Media jákèjádò gbogbo àgbáláyé. Èní ní on the 18 nínú oṣù keje ọdún ya 2024. A wá sí inú oko wa ní àárọ̀. Tomatoes àti ilá náà ni a wá ká. A máa fi wọ̀nyí sí. A ní ká tó fi wọ̀nyí gẹ́gẹ́ bí mo ti sọ fún yín pé a ní jẹ́ kí etí yín di nínú nípa ti oko wa òní. A ti kálẹ̀ ẹ̀rí abọ́ ta máa ń lò tẹ́lẹ̀ láti fi ká kò kí ń gbà mọ́. So àwa ní ká lo péèlì kékeré